Ẹ kú dédé ìwòyí ẹ̀yin akẹ́kọ̀ọ́ Yorùbá. Oúnjẹ márùn-ún tí a lè fi ẹ̀wà ṣe ni a fẹ́ wò báyìí. Five foods that can be gotten from beans. Olùkọ́ Yorùbá yín Ayọ̀ Lóńgẹ́ ni yóò máa ṣe atọ́kùn ètò yìí. Yorùbá dùn, ó yá. Mọ́ínmọ́ín. Mọ́ínmọ́ín jẹ́ oúnjẹ àwọn Yorùbá. Ẹ̀wà ni a máa ń fi ṣe mọ́ínmọ́ín. A lè pọ́n mọ́ínmọ́ín sínú ewé, bẹ́ẹ̀ ni a lè ṣe é sínú ọ̀rá. Àdàlú. Àdàlú jẹ́ ẹ̀wà àti àgbàdo tí a kàn pọ̀. Èyí máa ń dùn púpọ̀. Ẹ̀wà pupa ni a máa ń fi ṣe àdàlú. Èkuru. Èkuru jẹ́ oúnjẹ tí a máa ń fi ẹ̀wà tí a ti bó ẹ̀yìn rẹ̀ ṣe. Èkuru máa ń dùn púpọ̀. A lè fi ata díndín jẹ ẹ́. Bẹ́ẹ̀ ni a tún ní àkàrà. Àkàrà jẹ́ oúnjẹ àwọn Yorùbá. Àkàrà máa ń dùn púpọ̀. Tí a bá bó àkàrà tí a lọ̀, a ó dín nínú epo tàbí òróró. Gbẹ̀gìrì. Gbẹ̀gìrì jẹ́ ọbẹ̀ tí a lè jẹ pẹ̀lú ewédú kí a fi jẹ àmàlà. Ẹ jọ̀wọ́, ẹ máa fẹ́ràn fọ́nrán wa, ẹ máa gbọ́ fọ́nrán wa, kí ẹ sì máa subscribe. Ẹ kí àwọn òbí yín. Ó dàbọ̀.